Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ káàsán o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. A kí yín nílé lóko láàyè ẹnìkankan sílẹ̀. Gbogbo àsìkò tẹ bá wà níbi tẹ bá wà, à ń kí yín o. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o. Ó ní agbára. Traffic yìí ó lágbára. Ó ní gbogbo agbára ni, lórí ọ̀rọ̀ àwọn oní cycling yìí. Àwọn gangan gangan ló fa gbogbo traffic yìí fún wa. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ kú dédé àsìkò yìí o. Ṣé gbogbo ẹ̀ ṣó ń jọ mọ́ra wọn? Ṣé kò sí wàhálà? Ṣé kò sẹ́jọ́ wẹ́wẹ́? Ẹ gbọ́dọ̀ sẹ́jọ́ wẹ́wẹ́ o. Àní ká kí yín o. Happy Sunday. Bó tilẹ̀ jẹ́ pé traffic gan pàápàá yẹn ń ṣe tiẹ̀. Tẹ̀ wá move bó ṣe yẹ kó move. Ó lágbára. Ètò wa, ètò yín, ọ̀rọ̀ ìyànjú la mú wá fún yín lónìí. Ọ̀rọ̀ ìyànjú tí a mú wá lónìí kò ní gùn púpọ̀, ṣùgbọ́n ó dá lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ó dá lórí wípé iye iṣẹ́ àwà báyìí, ìlú yìí náà tiẹ̀ ti mú yẹn wá. Iye iṣẹ́ àwà báyìí ló lè ṣe nítorí àwọn ọmọ. Wọ́n wá jọ ń fà, kọkùnrin àti obìnrin máa fà mọ́ra wọn lọ́wọ́. Èmi rò pé gbogbo nǹkan láyé yìí, kí kẹtó ẹ̀ tó jókòó, kẹtó sọ pé ẹ tiẹ̀ fẹ́ ṣètò ọmọ gan yín kan fúnra yín, ẹ ti máa wò ó pé ó yẹ kẹ́ ti ní ètò yẹn sílẹ̀. Lóòótọ́, iṣẹ́ ń gbà míì, ó máa ń fẹ́ fa sábàbí tó yẹ pé ó lè jẹ́ ìyàwó ló máa níṣẹ́ tó dáa gan, tó dẹ̀ máa di pé tó bá dẹ̀ ti ń di pé ọmọ ti ń pé méjì, á fẹ́ máa affect. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lórí understanding ni. Ó dẹ̀ lè jẹ́ ọkọ náà ló níṣẹ́ tó dáa tí ò ní fẹ́ change ẹ̀. Gbogbo ẹ̀ náà lórí understanding ni. Torí ìlú tá wà yìí, tó bá ti di pé ẹ ti jókòó, ẹ ti ń ṣòwò ọmọ, ẹ gbọ́dọ̀ ro tàwọn ọmọ mọ́. Kò sí ni bí ó ṣe ní affect. Àfi tó bá jẹ́ pé gbogbo iṣẹ́ tẹ lọ ṣe, owó nanny lẹ fẹ́ fi san. Kò sẹ́ni tó dẹ̀ ń lu nanny mọ́. Ó dẹ̀ lè wà ṣá. Torí ọjọ́ náà ti pẹ́ díẹ̀ tá dẹ̀ ti bá wọn experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ nanny dé. Ó sì lè wà náà, ṣùgbọ́n kò fi gbogbo ara ráńpá. Olúkálukú ló ń ṣe nanny ara wọn, ọkọ àti ìyàwó lọ́mọ bó ṣe jọ manipulate ọjọ́ ń ṣe. So kò yẹ kí yẹn máa fa aáwọ̀. Lóòótọ́, a mọ̀ pé ńgbà míì, a bá ń sọ pé workaholic, kò ń ṣe lọ́dọ̀ ọkùnrin nìkan ló wà o. Ó lè wà lọ́dọ̀ obìnrin náà. Obìnrin míì like iṣẹ́ gan o. Ó dẹ̀ like, obìnrin míì lè like iṣẹ́ débi pé kò tiẹ̀ lè fi iṣẹ́ sílẹ̀ ni. Ìkan ló máa mú ṣe, ìkan ló máa mú gbọ́. Otherwise, iṣẹ́ ọ̀hún gan ò ní wá worth at last. Wà á kàn dẹ̀ rí pé at the end of the day, nanny máa gba gbogbo owó náà ni. Kò tún ní sí fọkànbalẹ̀. Pé báwo làwọn ọmọ yẹn ṣe ń feel kankan. Tó sọ, mo ní mo máa kà á, gba mo kà á, mo rí pé yes, ohun tí ọkùnrin yẹn ń sọ, ó make sense. Ọ̀rọ̀ ìyànjú leléyìí, àfẹ́ àti upgrade ẹ̀ báyìí sọ̀rọ̀ ìyànjú. It could happen to anybody. It's out of selfishness. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé bóyá ọkùnrin yẹn selfish. Sometimes obìnrin, you have to sacrifice. Irregardless of the level of iṣẹ́ to standard iṣẹ́ tàbí level tó wà lẹ́nu iṣẹ́ kan, tó bá ti lè mú ẹ, kí ló fẹ́ máa ṣòwò ọwọ́? O gbọ́dọ̀ ní adequate preparation to make fún àwọn ọmọ yẹn. Lóòótọ́, a mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn náà ló ṣì ní parent tó lè sọ pé okay, òun tiẹ̀ fẹ́ gbé wá, wọ́n bá òun jókòó táwọn ọmọ kóun lè ní focus. Kì í ṣe gbogbo èèyàn ló rí opportunity yẹn, so We use that. So as a way of breakthrough, a nílò yẹn. So ọlọ́pàá ìlú tó fẹ́ level pẹ̀lú mi ò ní jẹ́ kí n lè máa ṣe ohun tí fẹ́ sọ, ohun tí fẹ́ sọ. Bóyá ọ̀yà máa lọ tiẹ̀. Má wò mí lórí mirror. So a gbọ́dọ̀ jẹ́ kó balance. Gbogbo ohun tá a bá ń ṣe, ká máa ro tàwọn ọmọ mọ́. Otherwise, ọkùnrin àti ẹ̀ kàn máa jà, ìjà náà gan ní lórí, kò ní nírú. Ẹ bá tiẹ̀ tún gbowó ọ̀hún gan, kò tún ní ní meaning. Ìyẹn tún kọ́. Owó ọ̀hún gan ní ní meaning. Ẹ gbọ́dọ̀ wo ṣe ni. Ọkùnrin mi oníṣẹ́ tó dáa, ṣùgbọ́n gbà tó di pé ọ̀rọ̀ owó ọmọdé, kò ní choice. It's either kó máa ṣe alẹ́, kí ìyàwó ẹ̀ máa ṣòjọ́, àbí kí ìyàwó máa ṣalẹ́, ọkọ máa ṣòjọ́. It all depends. Tó bá jẹ́ nọ́ọ̀sì náà, o sì lè change sálẹ́. Ah, night duty wà fún nọ́ọ̀sì náà. Kò dára sọ mí iṣẹ́ ọ́fíìsì kan tẹ́ ẹ lè ṣe lálẹ́. Tó bá lọ jẹ́rú iṣẹ́ méjèèjì. Because to be honest, ọ̀rọ̀ gbọ́n mi sí omi ò tó lórí ọ̀rọ̀ pé ẹ mi ò lè fi iṣẹ́ mi sílẹ̀, mi ò lè. Ah. In fact, èmi ò sábà ń gbọ́ ná, torí kọ́ tó ọmọ bá tẹ̀ ti fẹ́ di méjì lẹ́tí mo máa plan bẹ́ẹ̀ ṣe máa ṣe. Because èmi ò mọ bí ọkùnrin àti obìnrin ṣe fẹ́ survive, ẹ̀ bó ṣe fẹ́ ṣe láláì ní plan fún àwọn ọmọ, kò possible now. Come on. Bá jẹ́ nurse, lóòótọ́ ibi tó ti ń ṣiṣẹ́ ní day, o lè like ẹ̀. Wọ́n síbẹ̀síbẹ̀, wọ́n wá ṣe night bẹ́ẹ̀ lọ. Tí o bá tiẹ̀ like night, o gbọ́dọ̀ like ẹ̀ nítorí àwọn ọmọ ẹ̀. Wọ́n ló fà á. O gbọ́dọ̀ like ẹ̀ o, kọ́ ló máa fọwọ́ mú. Tó bá ti di méjì, owó nanny máa pọ̀ sí ní now. Which I can understand. Owó yẹn lè tún rí fi ṣe nǹkan míì. Rather kẹ́kọ̀ọ́ máa lọ rọ, kẹ́ lọ máa ṣe, kẹ́ máa rọ fún nanny. Who does that? A lot of people ti apply wisdom. So wá jẹ́ ẹni tó bá ṣe ìṣòwò ọmọ ní ìlú òyìnbó, ẹ gbọ́dọ̀ work it out. Kò ṣe time tí obìnrin máa yarí pé òun ò lè fi iṣẹ́ òun sílẹ̀. No, kò lè work bẹ́ẹ̀ yẹn. Níwọ̀nba ìgbà tí ọkùnrin ò bá ti ready àti fi iṣẹ́ sílẹ̀, ìwọ obìnrin náà ló máa give iṣẹ́ up, tó máa change hour iṣẹ́. Nǹkan tó lè ṣe nìyẹn. Kò sí iṣẹ́ tó ń ṣe tí kò bá ní alẹ́, ó máa lọ wá iṣẹ́ míì ní tó ní alẹ́. Because ọkọ ní baálé ilé, òun ló dẹ̀ gbọ́dọ̀ máa mú owó tó pọ̀ wá sílé. Tó bá dẹ̀ ti jẹ́ pé iṣẹ́ ẹ̀ dá, tó dẹ̀ mọ̀ pé iṣẹ́ ò lè, kò lè yọ fún alẹ́, day náà ni. Tó bá ti ṣe tán lọ́fíìsì ní 5 o'clock, that is it. So obìnrin náà ló máa lọ wá ṣe alẹ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọkùnrin máa yarí délẹ̀, kò yẹ kó fàjà. Ìwọ ló máa lọ wá ṣe alẹ́. Lóòótọ́, most of àwọn ọkùnrin ló máa ń sábà ṣiṣẹ́ alẹ́. Ó depend. Ẹni tó ń ṣiṣẹ́ báǹkì nísìnyí, ṣé ó máa ní kó lọ ṣiṣẹ́ alẹ́ ní báǹkì ni? Kò possible now. Iṣẹ́ alẹ́ ò sí ní báǹkì. Àwọn ọ́fíìsì kan dẹ̀ wà, àwọn iṣẹ́ ọ́fíìsì kan wà tó jẹ́ pé o ò lè ṣe lálẹ́. During the day náà ni. So nígbà tó bá ju yẹn sílẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lọ ń ṣiṣẹ́ alẹ́, ẹnìkan ló máa let go, and I believe it has to come from woman. Tó bá ti jẹ́ pé iṣẹ́ tọkùnrin yẹn ń ṣe, ó ń pay bills, ó dẹ̀ heavy. Because gbogbo wọn yẹn lèmi ò wá béèrè, because I don't need to go into people's private life. Èló lẹ́ ń gbà kíní kan? No. I will just say it from my own perspective pé, well, it all depends. Iṣẹ́, Ẹ máa wo irú iṣẹ́ tẹ́jọ́ ń ṣe síra yín ni. Ṣé iṣẹ́ tó ṣe wave síra wọn ni? Ṣé iṣẹ́ tó ṣe drop fún alẹ́ ni? So things like that, get to work it out. Bó ṣe yẹ kó rí láàrin ọkọ àti ìyàwó nìyẹn, so that nǹkan á lè máa lọ bó ṣe yẹ kó lọ. Tá a bá jọ gbọ́ra wa yé, nígbà yẹn la ṣẹ̀ṣẹ̀ dọ́kọ àti ìyàwó. Tá a bá gbọ́ra wa yé, kò lè work. Gbọ́ mi sí omi òótọ́ necessarily, ó kàn máa surface ni, especially tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń bring family yín up. Ẹ gbọ́dọ̀ jókòó ni. In fact, kó tiẹ̀ tó di pé ọmọ kejì yẹn tiẹ̀ dé gan ló yẹ kẹ́ ti jókòó, kẹ́ ti sọ, kó dẹ̀ ti kúnná, kó ti kúnná. Lóòótọ́, ẹ lè ti máa fà á ná títí títí ọ̀rọ̀ ọmọ fi dé. Yes, ó possible, ọkùnrin àtobìnrin lè ti máa fà bọ̀, tó gbọ́dọ̀ kúnná kọ́mọ yẹn tó dé pé yes, ẹnìkan máa fi iṣẹ́ sílẹ̀, ẹnìkan máa change hour iṣẹ́. Is either way of the two. So torí ó gbèrò, ó gbèrò, ó gbèrò gan-an ni. Aláìṣe pé bóyá èèyàn ń gbé láàárín àwọn ibi tí dúdú pọ̀ sí, mo lè rí ẹni tó yẹ pé kò kí ń ṣiṣẹ́, ilé ló máa ń wà, tó jẹ́ ìyàwó ilé, tóun náà dẹ̀ ń bring àwọn ọmọ ẹ̀ up. Ẹ kó káwọn ọmọ ẹ̀ lọ tó lè lọ bá sọ̀rọ̀ pé ẹ fẹ́ máa kọ́ ọmọ wa nǹkan kan, ṣó lè bá ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ibi tó jẹ́ pé dúdú ò fi bẹ́ẹ̀ pọ̀, tá a máa ní kẹ́ sanwó nanny, in fact, owó oṣù ẹnìkan nìyẹn, torí kìí ṣe ọmọ ẹyọ kan. So you get to work it out o, get to work it out. Àwọn nǹkan tèmi ń rí ń bẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yìí ò ní pọ̀ ju wípé ẹ lọ tún èrò yín kí tọkùnrin àtobìnrin bá bára wọn ní situation yẹn, jókòó, kẹ́ sọ kúkú náà, kẹ́ sọ kúkú, nítorí pé àwọn ọmọ tó bọ̀ tó dẹ̀ wá sáyé, ilé ọkùnrin àtobìnrin náà ló pè wọ́n wá sáyé, òun ló pa àwọn ọmọ, ọ̀pọ̀ ọmọ wá sáyé. Ó dẹ̀ di dandan kẹ́ ní provision fún wọn. So provision yẹn wà very very important, otherwise ó máa jẹ́ kéèyàn wà. Tòmí o, ọkàn ò ní balẹ̀ níbikíbi tẹ́ bá wà. So máa jẹ́ kéèyàn kàn máa wà so worried all the time. And kò ní look like pé ń tàn responsible, to be honest. Kò ní look ẹ̀ rárá. Tó bá ń sọ pé at least àbíamọ, o gbọ́dọ̀ gbogbo wọn yẹn náà, package ló bá dé. Tọmọ bá ti wà ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìlú òyìnbó ni, tí ò dẹ̀ sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́bí, tí ò sára, ẹ gbọ́dọ̀ work it out. Ẹ̀mi ò lè fiṣẹ́ mi sílẹ̀, wo ò lè fiṣẹ́ mi ẹ sílẹ̀. Ẹ ṣèbí ẹ ti jọ sọ tẹ́lẹ̀, ṣèbí ẹ ti jọ mọ̀ tẹ́lẹ̀. Kò work, kò lè work. O lè máa sọ lóòótọ́ wípé ò ní fiṣẹ́ ilẹ̀, ò ní fiṣẹ́, but òun máa máa wò wípé, ọkùnrin máa máa wò wípé ẹ gẹ́gẹ́ bí mother, obviously, bóyá o kàn fi ń ṣàkárá òun ni, kò ní take it serious, because ó mọ̀ pé ìwọ gan ló yẹ kó ká lára jù. Iṣẹ́ ò lè yàn lè fi sílẹ̀, iṣẹ́ gan fìyàn sílẹ̀. Kò síṣẹ́ téèyàn ò lè fi sílẹ̀, especially when it comes to ọ̀rọ̀ àwọn ọmọ. Ah. Kò síṣẹ́ téèyàn ò lè filẹ̀ o. Ẹ̀mí iṣẹ́ gùn o, ẹ̀mí iṣẹ́ gùn. Ẹ jọ̀ọ́, tí wàá ń gbọ́ mi lórí ètò yìí, ẹ bá wa ṣàtúnṣe. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Gbogbo nǹkan tó bá máa mú kí marriage kó dúró sáhùn là máa ń fẹnu bà. Tó bá dẹ̀ ti gbé story yẹn wá, a máa upgrade ẹ̀ sọ̀rọ̀ yànjú. Ó lè máa ṣẹlẹ̀ nílé anybody, so it doesn't matter. Ẹgbẹ́ tó bá gbọ́ náà, ẹ máa make adequate arrangements, preparation, solution níbi tí àwọn ọmọ máa máa wà, tẹ̀dẹ̀ máa ṣiṣẹ́, tọkàn yín dẹ̀ máa balẹ̀.
Bá lè jẹ́ pé owó yìí náà ló fẹ́ máa lọ máa san fún nanny, it's okay. Gbọ́ ọkọ bá lè ṣe tán láago 5 títí aago 6 dọ́dọ̀ minder, á lọ kó wọn, wàá ti mọ̀ pé wọ́n ló máa máa san. But níwọ̀nba ìgbà tó bá ti wá látọ̀dọ̀ ọkọ tó ti tí wọ́n ti decide pé nǹkan tó fẹ́ ṣe ni ò fiṣẹ́ sílẹ̀, o ò lè expect kó jẹ́ pọkùnrin yẹn ló máa san, torí pé ó máa mójútó owó ilé. It all depends irú iṣẹ́ tí ọkùnrin ń ṣe. Tó yẹ pé iṣẹ́ tó yẹ pé kò lè ṣe lálẹ́ ni, ìgbà tó bá fi iṣẹ́ sílẹ̀ kó tẹ̀lé lọ́ máa wá tó wá lọ sórí field mi, kó ẹ ṣe máa wáṣẹ́ mi tí ò bá line ẹ̀ lọ. I think èmi believe wípé sometimes ó yẹ kéèyàn blend. Tó bá sọ pé ò lè bend, tó bá ti sọ̀rọ̀ tó ò lè bend, tó bá bend, báwo ló ṣe fẹ́ blend? O gbọ́dọ̀ bend so that wàá lè adapt mọ́ situation yẹn, wàá blend mọ́. Gbogbo wa náà láti pass through gbogbo stage yẹn. Kò sí ni o ò lè bring ọmọ up nílùú yìí kó má ní sacrifice tó máa ṣe as a mother, as a father. Ẹ jọ máa jókòó, ẹ jọ máa sọ, ẹ jọ máa gbọ́ra yín yé ni. Otherwise, ẹ kàn máa sanwó fún nanny àti minder. So ọ̀rọ̀ wa ò ní jù báyìí lọ. Gbogbo ẹni tó bá ń bring ọmọ up, ẹ má jẹ́ kí yẹn, ẹ má jẹ́ kó ní nǹkan kan ṣe láti máa tún fa gbọ́nmi sómi ò tó nínú ìgbéyàwó. Ẹ jókòó kẹ́ ṣe bí lórí àwọn ọmọ ni. Gbogbo ohun tí èèyàn bá ṣe lórí ọmọ èèyàn kò gbé. Bó jẹ́ṣẹ́ yìí náà lè yọjú sílẹ̀, kò gbé. So pèlè kàwá sí, it won't be all that bad as long as tí bàbá ọmọ bá ti máa wà lára láti aago 6 nírọ̀lẹ́. Yes, lóòótọ́, most of the time ọkọ ló máa ń sábà ṣiṣẹ́ alẹ́, but ó depend lé irú iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe. Like I said, tó bá di position tó dáa mú, tó ní iṣẹ́ ọ́fíìsì tó dáa, ó máa ń difficult tó ọ̀dẹ̀ ń ṣe lálẹ́. So ó yẹn la fi lọ́lẹ̀ ibi tẹ́ ti máa ń rí àwọn obìnrin tó ti máa ń ṣiṣẹ́ alẹ́ nìyẹn. Otherwise, ọkùnrin máa ń tètè change iṣẹ́, wọn á lọ ṣalẹ́. So kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ jẹ́ kí ẹ máa wo ṣe, ẹ máa wo ṣe. Nígbà tí èèyàn bá máa máa jèrè àwọn ọmọ náà, kò sí bẹ́ẹ̀ kan nígbà tásìkò bá tó, tó yẹ máa jèrè àwọn ọmọ náà tí wọ́n máa, ẹ máa rẹ́rìn-ín gbà yẹn ni. Ṣùgbọ́n àwọn sacrifice tó yẹ kẹ́ ti kọ́kọ́ ṣe síwájú, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ ṣe. Ẹ má jẹ́ kí yẹn fàjà. Gbogbo ohun tí ò tó ìjà, àwọn ọmọ yẹn wọ́n ní. Èmi ò tiẹ̀ mọ bí èèyàn ṣe fẹ́ kó ọmọ sí ọ̀dọ̀ èèyàn ní kíní ta wà yìí. Bí ìgbà tó yẹ kó ń tọ̀ ń kúkú jókòó sílé kó má lọ ṣiṣẹ́ ni, torí pé kí ni charge ọmọ méjì, owó tó charges tó máa gbé wá, bill tó máa gbé wá fún onítọ̀hún, tó máa sọ fún onítọ̀hún pé kó san, ó ṣeé ṣe kó máa worth pé èèyàn jáde lọ ṣiṣẹ́. On top of it, bills ilé náà dẹ̀ wà ń bẹ̀. Come on, apply good discretion and do the normal. Ẹ jẹ́ ká máa ṣe normal, ẹ jẹ́ ká máa ṣe normal. Á ṣe ṣe fún gbogbo wa o. Àwa la Gbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe normal. Ọ̀rọ̀ ọmọ là ń sọ. Ẹ jọ̀wọ́, ẹ gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀, ẹ mi ò lè fiṣẹ́ mi sílẹ̀, ìwọ ló máa fiṣẹ́ sílẹ̀. Má jẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, torí pé àwọn ọmọ yìí jẹ́jẹ́ wọn lọ́wọ́ àbí tó wà tẹ́ fi pè wọ́n wá, èdè gbọ́dọ̀ make adequate arrangement fún wọn náà. So ẹ má jẹ́ kí yẹn máa fagbọ́n mi sí omi ò tó. Ẹ ṣé púpọ̀. Ẹ ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Nígbà tá a bá tún máa wà nífẹ̀ẹ́nikẹ́ni wá ṣàwátì. Ẹ ṣé púpọ̀ o. Àwa la Gbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà.